Òrìṣà bí ọba òsì o, alábàálọ́lá ṣẹ alágbára bí àgbàrá lọ́ba tí máa ń pera rẹ̀ lórìṣà. Ọba dákun má pa mí, orí mi rèé jẹ́ mórídélé. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń ṣeré oko lálo lálo. OFP lóní tẹ́ ẹ bá mi rinṣẹ́ gbóhùn irin ni ẹ̀ mọ̀ ṣá ẹ̀ jiyọ̀ lọ́bẹ̀. Àwọn ti fi wọ́n studios lọ́pẹ́ òrìṣà lọ́ba tí ń jẹ láàrin ìgbẹ́, àfijọ́ ọba tí ń jẹ ní gbangba oko. Òrìṣà ó látọwọ́ ọdún Adékọ́lá. Ǹjẹ́ ọba tó lérú ikú pogun gbọ̀ngbọ̀n ni mo kanlẹ̀kùn ogun ọmọ bá tiẹ̀ yọ. Ikú ń pọ̀ mọ́ bàbá ń dúpẹ́, àrùn sọmọ ìyá ò lè gbin. Kò sẹ́ni jẹ́gbẹ́ náà wojú ẹkùn láì ìsàwọ̀ ẹ̀bọ̀ra. Iná gorí ewé fẹ́jú tó tó tó, kì í ṣe gbẹ́kejì ọ̀sà rárá, òun gangan lórìṣà. Òrìṣà yóò jáde sórí sinimá lọ́jọ́ 21 oṣù July ọdún tí a wà yìí. Èmi Àkànbí lọ́sọ̀ọ́ bẹ́ẹ̀ wọ́n ní máa yọ wí.